Gbogbo ìlú London ní UK náà ló mì tìtì, ó mì tìtì, ariwo ayọ̀ sọ láìpẹ́ yìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí gan-an ló ṣẹlẹ̀ ní London táriwo ayọ̀ fi gbàlú tó kìkì kàn káàkiri? Kò sóhun méjì tó ṣẹlẹ̀ ju pé ọjọ́ náà ni gbajúgbajà olórin Islam ní, ìyẹn Alhaja Mistura Àmọ̀kẹ́ Adéròmù Àṣàfà, tí gbogbo ayé ń pè ní Tèmi ní Success. Ẹgbẹ́ Islam kan ni wọ́n fi obìnrin náà joyè ńlá láàrin gbogbo àwọn olórin ẹgbẹ́. Kò tí ì sí olórin Islam tó gbarú oyè yìí rí. Oyè ńlá tó fẹnu, oyè ńlá tó gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀, oyè ńlá tó láàmìlaka ni wọ́n fi Mistura jẹ. Kí wàá lórí ko oyè ọ̀hún? Òun náà ni Andalili Muslim. Kí ni mo pè é? Andalili Muslim. Ìyẹn lóyè ńlá tí wọ́n fi Mistura jẹ ní London. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹgbẹ́ alásàlátù tí wọ́n foyè ọ̀hún dà Mistura lọ́lá, wọ́n lóun gan ló tọ́ sí, wọ́n lóun gan lóyè ọ̀hún tọ́ sí láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀, nítorí pé olóhùn iyọ̀, akọrin gbèsìga, akọrin ẹ̀sìn má kọtẹ̀sín, òní Mistura aya Àṣàfà Àmọ̀kẹ́ tí Miss Dollar, òun náà gan òun lóyè ọ̀hún tọ́ sí. Ẹ̀yin náà wo bó ṣe lọ, kẹ́ ẹ wo bí wọ́n ṣe wé láwàní oyè.
Àmọ̀là láti èní lọ títí lọ láéláé, bẹ̀rẹ̀ láti rí gbogbo jọmọ́ Nottingham pátápátá, wọ́n ní àwọn fún alájà wa Mistura ní oyè tí a ń pè ní Andalibul Islam.
Sọ pé Andalibul Islam.
Andalibul Islam.
Andalibul Islam.
Andalibul Islam.
Andalibul Islam.
Andalibul Islam.
Ẹ̀sọ́ bọ́lá wọ́n fa àlùbáríkà sí.
Ọlọ́run fa àlùbáríkà sí.
Ẹ̀sọ́ bọ́lá wọ́n fa àlùbáríkà sí.
Ọlọ́run fi àlùbáríkà sí.
Ẹ̀sọ́ bọ́lá wọ́n fa àlùbáríkà sí.
Ọlọ́run fi àlùbáríkà sí.
Iná àtẹ̀yìn.
الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو. Wọ́n ní kí ni certificate náà, ó beautiful.
Ó tún rẹwà.
Beautiful, ó tún rẹwà.
Ó tún rẹwà. Ìta ń pè ní Andalibo náà ní Islamic Nightingale.
Islamic Nightingale, olóbùrò, ẹ̀yin olóbùrò tún ju àwòkó lọ.
Ìjọba ti pẹ́ ní ìjọba wá láti ilé ẹ̀ ti mọ̀rọ̀ ẹyẹ báyìí.
Ẹyẹ olóbùrò ó tún lè ju àwòkó lọ.
Ó tún lè ju àwòkó lọ.
Àwọn ẹ̀tẹ́ pọ́pùlà yẹn àwòkó lẹ́mọ̀. Olóbùrò tún ṣe kéde, ó tún singa ju àwòkó lọ. Ẹ̀rí Jama'atu Alilahi Society, Nottingham Branch, UK. This is Islamic Tobani Award presented to Alhaja Mistura Ashafa Temini Success, Islamic Nightingale, the Alhamdulillah Islamiyya, in appreciation of your immense contribution to Islamic community through beneficial music.
Bẹ́ẹ̀ni.
Ẹni astress ẹ bẹ́ẹ̀ ni beneficial music. Kìí sàwọn orin wèrè. Ẹ̀hẹ́ olóhùn through beneficial music on the 15th of October 2023. Àwọn alájà wa wọ́n bá ṣe láwà nínú ẹ̀, wọ́n wé ilé náà lórí báyìí nígbà tí àwọn chairman wọ́n present award náà fún alájà. Bàrákàlá bismillah bàrákàlá wàfínà wàfíkùn bàrákàlá.
Barakallahu, barakallah, barakallahu, barakallah, wa fina wa fikum barakallah. Allah barakallahu, barakallah, barakallah.
Barakallahu
Èmi ní sọ̀sẹ̀ wa fina wa fikum barakallah. Misituratun barakallah. Adèròmú barakallah. Wa fina wa fikum.
Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00.